Dáa kéèyàn ṣoore kéèyàn tó kan sáárù.
Kéèyàn ṣoore kó wá tibẹ̀ kan wàhálà tó jẹ́ pé òun ní Olúwa ẹ̀ ó sì sìn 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 títí ó fi jáde láyé.
Wàhálà. Àbí ká sọ pé kádàrá àwọn tó kan wàhálà ni.
Ṣé wọ́n á máa kọ́ mọ́ wọn bẹ́ẹ̀ pé ń bi oore ṣíṣe lẹ́yìn ó ti kan sáárù?
Ló ti kan sáárù o.
Ṣé èèyàn wà tún ní ṣoore mọ́ ni?
Ok.
Ókè, téèyàn ò bá tún wá ṣoore, wọ́n tún mọ́ búyàn pé àwọn ni lágbájá.
Bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ míì náà tó ń retí kéèyàn ṣoore fóun ni ìmọ̀ bá po èèyàn ṣe wà sí.
Ǹjẹ́ ó dáa kéèyàn máa jẹ sàrà? Ṣẹ́gun, bẹ́ẹ̀ ni.
Sàrà. Sàrà.
Sàrà wa póríṣiríṣi ló bá bí mi.
Sàrà rò èwo.
Ẹlòmíì wá ní bóyá kò kàn dáná fáwọn èèyàn kan jẹun. Bí a ti lọ sóde àwọn ìnáwó rí tí wọ́n ní àwọn onínáwó gbé omi fún wọn pé kán bá wọn fi omi eléyìí sebẹ̀. A ti lọ sóde ìnáwó tí wọ́n sọ pé omi eléyìí ní ká ẹ fi bọ ẹran.
A ti lọ sóde ìnáwó rí, ká ṣáà àṣà àdébẹ̀ ṣá máà tí ó pè wá ló wá bá mi pé
Ṣáyé òbí,
eob tó máa ń serve, ẹ má jẹun, máa get oúnjẹ tiyín.
ẹ má jẹun, ẹ má jẹun, máa get oúnjẹ sọ.
Ẹ̀yin mélòó?
Ibẹ̀ ló ti rányàn ní eatery.
Ó ní èèyàn mélòó ni mélòó lẹ́yìn tó tẹ̀lé yín wá?
Mélòó làwọn tó tẹ̀lé yẹn?
Bàbá bá mo ní Portable Malam,
Portable, Malam, àwa márùn ṣá.
mo ní mẹ́rin. Ó ní ẹ jẹ́ kí n fi ṣe márùn-ún bọ̀, mo bẹ̀ yín ni o, ẹ má jẹun ní.
Ẹ lè lẹ́ni ẹ má jẹun, ẹ má jẹ lára àwọn oúnjẹ. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Eventually mo tó mọ̀ pé ibi téèyàn bá ti mọ̀ ọkọ we wish you nígbà Easter nù,
Wọ́n máa kọ ọdún Easter day.
èèyàn mọ̀ kọ́ we wish you a Merry Christmas nígbà Easter.
Nígbà Easter.
Àṣeparí iṣẹ́ ni oúnjẹ tí ó wà ní patí yẹn.
Ṣẹ́gun, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ká jọ bójú wò. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní àwọn ilé ìjọsìn wa, àwọn owó kéékèèké yìí ní sábà máa ń pọ̀ jù. Àwọn owó wẹ́wẹ́ yìí ní sábà máa ń pọ̀ jù. Kí ló rí sí?
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé láàárọ̀ ọjọ́ Monday báǹkì ni wọ́n ń lọ.
Wọ́n á kó lọ báńkì.
Wọ́n á dì, wọ́n á dì, wọ́n á dì. Information tá a gbọ́ nípa ìyẹn Láyínká tó mọ́nú lọ bẹ̀rùn, ṣé o mọ̀ pé àti confirm ẹ̀
Àti ìmọ̀ fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní àwọn kan wà tí wọ́n wá ń gbà á, wọ́n á fún wọn ní owó gidi ní church.
tí wọ́n ń gbàbọ̀dè ní church.
Nílé Ọlọ́run tún nìyẹn o.
Àwọn èèyàn á dá owó
Wọ́n á dá owó jọ.
owó ọrẹ ìkọ́lé kinní kan, wọ́n á wá kó owó yẹn. Ṣé wọn kó yẹ kó
Ẹ wá fi gba owó ńlá. Wọ́n ní ẹlòmíì tó bá jẹ́ bíi 100,000 àbí bíi 70,000, wọ́n lè fi fún ìjọ ní 300, kán fi fún ìjọ ní 500.
wọ́n á ní owó wẹ́wẹ́ yẹn làwọn fẹ́. Òun á wá yọ tiẹ̀. Ìjọ mi ò mọ̀ ń pa rẹ̀ o, agbọ́ yẹn ni o, wọ́n ní ni o,
Wọ́n ní ní o, kì í ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì tíá o.
wọ́n ní ni o, kò ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì mi o, wọ́n ní ni o, wọ́n ní ni o.
Wọ́n ok.
Níyẹn ó póríṣiríṣi. Ṣé mọ̀ pé àwọn òtẹ́ẹ̀lì kan náà wà ní Nàìjíríà tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ lo tówẹ̀lì wọn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́ fún yín bọ̀dá Adé.
Ṣẹ́rí ó póríṣiríṣi, owó nìkan lẹ́yìn wò àwọn òtẹ́ẹ̀lì.
You use towel, you use towel, you forget asiki.
Bẹ́ẹ̀ ni, èmi ti wà lótẹ́ẹ̀lì kan tí wòlíì nìkan pè mí pé ń bo mo wà, tí mo ní mo wà níbì kan nìkan.
Ṣógun láyé ni.
Ogun láyé báyìí.
Tọ́ni tẹ bá wẹ̀ bí tẹ wà pé ẹ gbọ́dọ̀ lu aṣọ ẹ gbọ́dọ̀ lu tówẹ́lì bẹ̀.
Èyí.
Mo kàn rọra kúrò níbẹ̀ ni.
Ṣẹ́gun, o tí máa ṣe MC rí kẹ́nìkan dàbí fan ẹ kó wá dìmọ́ ẹ kó fáńkìnù ẹ lójú.
Ẹnìkan ti ṣe é rí níjẹ̀bú Òde, mo gbá handkerchief lọ́wọ́ rẹ̀.
Ah, hey. Ah, eléyìí mo gba málà ló gba handkerchief.
Ìjẹ̀bú Òde ni wọ́n ti ṣe.
Irọ́.
Èmi gbá handkerchief yẹn lọ padà lọ́wọ́ wọn.
Kogi Kogi wọ́n ti ṣe eléyìí fún mi. Málà, you remember the handkerchief you take from one man for that Kogi wey we go play?
Wey put for wall, abi?
Kò lu
No, the handkerchief wey you clean my face.
Okay, ah, that one you don tell now.
I don take.
You don tell.
Ó fi handkerchief yẹn ó fi nu ojú mi.
inú ó ṣàánú rẹ ni bóyá
Wey come to
Àìrọ ẹni oyin tó wá burú jù ń bẹ̀ ni wípé ìgbà tí málàm gba handkerchief yẹn lọ́wọ́, ó wá ń dọ̀bálẹ̀, ó wá ń bẹ̀ pé kán jọ kán má bàyè òun jẹ́, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní kí lẹ fẹ́ fi ṣe?
o ti ń làágùn.
Ó ní ẹ ṣáàjọ, ẹ ṣáàjọ. Kí ló dé tó ń bẹ̀bẹ̀ láti gba handkerchief?
A ti lọ òde kan rí tí ẹni tí àjọ kọrin ń bẹ̀ tí ó kọrin, èmi ṣe MC.
Ẹ ń kọrin, ẹ̀yin náà máa ń kọ. Ok.
So ẹnì yẹn wá, ó jẹ́ nìkan tó lómi lára díẹ̀.
Ó láǹkì.
So ṣe mọ̀ pé ńgbà tó kọrin dáàyè kan tó fààyè lẹ̀ fún mi, ó wá lọ síbi tí AC wà pé kóun lè gba AC.
AC.
So ó wá nu àágùn rẹ̀.
Àágùn tó nù nù handkerchief yẹn, ǹjẹ́ mọ̀ pé àwọn kan dẹ̀ ń tájẹ̀tì handkerchief yẹn?
Handkerchief yẹn.
Ó ti wá fi handkerchief yẹn lẹ̀ sórí àga tó jókòó sí.
Ó fẹ́ padà sórí eré.
Ó fẹ́ padà sórí stage.
Chai, ẹni ẹlẹ́ni láì mọ̀.
Wọ́n wá rán pákà tó ń páàkì oúnjẹ.
Hey!
Wọ́n wá rán wá, wọ́n wá mú handkerchief yẹn, wọ́n ó ṣe bẹ́ẹ̀ pé òun kó oúnjẹ mú handkerchief yẹn lọ. Ǹjẹ́ believe pé fídíò tí wọ́n send sí ẹnìyẹn padà pé bí kan send fídíò eré pé tẹ́tí perform, so ó wá wo ibi tóun ti jẹun.
Ló jẹ́ kó mọ̀. Ó wá wo ibi tóun ti jẹun.
Meanwhile, lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 ló ti bẹ̀rẹ̀ sí ní níṣòro. Ó wá wo ibi tóun ti jẹun, ẹ tó ti jẹun, ó wá wo handkerchief tóun fi nujú, ó wá wo ẹni tó pàkẹ́, ó wá wo ẹnìyẹn ká, ó kọ àyà sí kámẹ́rà, ó kọ ilé iṣẹ́ ìgbọ́njẹ tí tán sá ẹ ó wà láyà rẹ̀.
Tán sáfù oúnjẹ ń bẹ̀. Ok.
Ó wá pe ẹni tó pè sí patí, ó wá link ẹ̀ mọ́ra wọn mọ́ra wọn. Bọ́ọ̀ yẹn náà wá sọ̀ṣẹ̀ sọ pé àwọn kan báyìí báyìí ni wọ́n ní kó lọ mú handkerchief yẹn wá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá trace wọn, báwo ni wọ́n ṣe rí, wọ́n fi wọ́n hàn ní fídíò. Lo and behold, handkerchief ti dé Kotonu.
Ẹ́ ọwọ́ mọ́tò àbọ̀ fẹsẹ̀ rìn.
Bó fò ní o, bó pòórá, handkerchief ti dé Kotonu.
Kòtónú.
Kódà wọn ò sì tètè jẹ́wọ́. Ńgbà wọ́n rí tọ́jọ̀ ni wọ́n ẹ̀ṣẹ̀ jẹ́wọ́.
Ipe
Kí ni wọ́n fi ṣe? Wọ́n ní gbogbo àágùn rẹ̀ pátá làwọn fẹ́ gbà.
à ń fún èèyàn lówó, à ń ṣàánú èèyàn. Nígbà tẹni tẹ́ ẹ fẹ́ fún lówó páàkì ọkọ̀ bọ̀gìnì sí jìnnàjìnnà, ó fẹsẹ̀ rìn wá.
Tó fẹsẹ̀ rìn wá, tó change aṣọ.
Ah. Àní mo ti ní kán bá mi fún èèyàn lówó rí tó ní "Mm-mm, ọ̀gá ni mo fẹ́ kó fún mi lówó fúnra ara wọn.
Ó ní
Mo fẹ́ káyé tèmi náà dáa, ẹ dáwọ́ wọn, ẹ jẹ́ kọ́gà fúnra wọn fún wọn mi lówó fúnra wọn." Mo wá ní ẹ mo ní ẹ lówó gbà bá mi mówó mi.
ẹ ọwọ́ rẹ̀ no, bóyá ẹni tó fún wọn lówó yẹn dúdú, ọwọ́ rẹ̀ jóná, ó sì le.
Kò ẹ ṣèbí owó ló ń wá, Ibi ó wù kówó gbàdọ́wọ́ títí ẹ̀
Ìwọ pupa. Ẹ ó fẹ́ kọ́wọ́ òun káyé òun soft ni.
bí ẹ̀ kọ́ ayé ẹ̀ soft lọ́wọ́ á fi sọ pé ọ̀gá ló ń gangan fresh one.
Ẹbí búrẹ́dì bẹ́ẹ̀ ni. Today home, today home bread. Bread today home.
Ọ̀rọ̀ rẹ o.
Tó ṣe rí pé lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn tí ẹ bá rò pé bóyá kẹ ẹ bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn tí wọ́n bá ṣe àwọn nǹkan oríṣiríṣi tẹ́lòmíì ti gbọ́ ọ̀dọ́ ẹni tá a fi ṣe àánú ràn ò ní yéé ṣe, àmọ́ kí la fẹ́ ṣe?
Chai.
Láwọn agbègbè kan ní Ìbàdàn ní ìsìn, ẹ jẹ́ ká wà realistic o, ìṣọwọ́ jáde àwọn tí ń tọrọ owó wá pọ̀.
Gbọ́n tí màmá yẹn sọ. Ó gbọ́n tí màmá yẹn sọ. Ó ní gbọ́, ó ní ẹni tán bá ti gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbà á sì kí á máa ṣiṣẹ́ ni, á máa ṣiṣẹ́, ṣùgbọ́n kò ní lákòjọ.
Àwọn ọmọ kéékèèké. Yóò máa ṣe
Àwa máa máa wá bí ogun ti wá. Àwọn ìránṣẹ́ Ọlọ́run á wá sọ pé ah wọ́n oh
á sọ wọ́n di wèrè, wọ́n á máa rí ògo tó ń tàn yínrínyínrín.
níbo lèèyàn wá fẹ́ wá padà sí ẹni tó fún lówó lẹ́kọ̀ọ́?
Owó ti lọ Bàdágìrì.
Owó ti lọ Bàdágìrì àbí kó ti wọ́n tiẹ̀ láwọn tó ń tún tà.
Àwọn kan máa wá ṣẹ̀wá rà á.
Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá lẹni tó wàrà ti wàrà ńkọ́?
Owó ayé ni.
Oh God, oh God.
Wọ́n á ní kó lọ gbowó ayé wá, tẹ owó yẹn ló máa tọrọ.
Ó dà àwa tá a wá jẹ́ entertainer nǹkan tá a sọ pé eléré ni kẹ́ ẹ̀ náà fún.
Àwọn kan wá rà á lọ́wọ́ ẹ̀ lọ.
Torí
Eléré tó bá lérò lẹ́yìn ni o.
bí ò bá tiẹ̀ lérò lẹ́yìn.
Olórin tó ló kọ wọ́n lẹ́nìkan tó bá ti náwó lọ báyìí fẹ́lẹ́rẹ́, yóò fi yòókù nu ogún rẹ̀ báyìí, yóò wá ní kàn fi owó míì lé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n á fi mí lè.
Àwọn á tún fi lé, á tún máa ná, á tún máa ná lọ. Ọba tún pọn lọ́ládé mo bá ròde ìyẹn pàtàkì tó mẹ́ láwùjọ, tó bá tún ti ń lọlẹ̀, á tún fi nu ogún ẹ̀, á tún ní kàn fi míì lé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó bá ti rí kó ti lọ, á tún fi nu oògùn, á tún tẹ̀ sọ́wọ́. Tó bá fẹ́ parí iṣẹ́ pátápátá ní Ayéfẹ́lẹ́ máa mú fún rẹ̀. Lèmi náà ó ní olówó serve yourself.
Láti máa ṣayé yìí sí o,